Tó jẹ́ ẹ̀rọ kábọ̀ o, ó ti dájà máa mú àlà.
Àpò tó ju ọkọ lọ, olúwa mi ti jí lòní o, ẹ kàn jọ̀gbọ̀n.
Ó torí kí mọ́ bàrè já lórí rẹ̀, ó fi gbálẹ̀ ọ̀sá lọ.
Rárá, wọn ò sá lọ, wọn ò tó bẹ́ẹ̀.
Ẹ pálá gbogbo nǹkan mọ́ fún mi.
Ó lè má ṣe wèrè káàkiri o, ó ṣe wèrè déwájú ìyàwó mi. Tó o bá jẹ́ kí inú ó bí mi, tí n bá fún ọ lọ́rùn, ọmọ àlè ní ọ.
Ẹ lù lálùbọ̀lẹ̀.
Ọmọ àlè ni ó.
Kóró gbá lẹ́nu ẹ̀. Ìwọ tí mò ń bọ́ fìyà rẹ̀ pamọ́. Ìjọ́kíjọ́ tó bá tún pè mí Oyèrónkẹ́ lọ́mọ àlè, wọ́n jà wọn ò ní má là. Bá ń lù ú lùkulù.
Kẹ́mi òkìtì mo dé o, mo dé nẹ́nà, n ò dé di ọ̀rùn. Bí ló bá sọ ọmọ aráyé ajá, bóòlù bá sọ ọmọ aráyé asọ́nù, ìjọ ọmọ ayé.
Mo mọ ayé.
Ayé lọ́mọ. Ó mẹ̀yìn ayé, ayé lòkùn, ẹ̀yẹ lọ sà. Yẹ́ yẹ́ ojú mi o, ojú mi o.
Àwọn ìlú ti yarí apá àwọn ọ̀ka wọn mọ́ o.
Ọba ni ọmọ bíbí inú yín sì ń dá lùrú.
Ara ń kan tẹrú tọmọ.
Kí ló fẹ́ gbà nínú kí wọ́n fòrò lémi àbí wọ́n kú òní?
Ẹ wo òrìṣà, ó dẹ̀ pé kó fẹ́ pàtọmọdé àtàgbà wọn.
Oyèrónkẹ́.
Arórí gbadé ìṣọ̀lá. Mo bí ọmọ pè mí lóyèrónkẹ́ mọ́, àjàmọ́ máa là ló kọ mi.
Ọmọ tí bọ́ọ̀gá mi lọ́mọ.
Mo fẹ́ mọ̀ pé kékeré báyìí kan bàbá fi jọmọ lọ.
Bàbá kò ní ajá ajá àjọ. Bàbá kò ní àjò àjò àkàn. Bàbá kò ní akọni àfìyà lálẹ́ gàràgà.
Tá a mọ̀ pé tá a lọ yọjú. Èwo ni wàlẹ̀ dìbà sọ̀gbẹ́wòlù wọlé sẹ́yẹ̀wò arábà mi ò. Ṣàngó! Ẹ wo mi, èmi ni wọ́n pàdánù pálápàfọ̀.
Òkú ọ̀pá ń lọ.
Pípa ni wọ́n pa.
Ebi kábíyèsí yín rè gbalẹ̀ kí ọrùn rẹ̀.
Èèwọ̀, ó ti jọ ọba àlùwà ló fi ṣẹ̀sìn lójú ayé tèmi kan ló fi lọ.
Ẹ kó wọn dà túbú.
Lẹ́mi odidi olórí.
Bó o bá mú inú bí mi, wọ́n pè kí wọ́n yọ ìlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀ kó o dìkan láàrin àwọn ẹrú mi.
Ẹ kàn dàgbà ní ẹ̀yin ò tágbà dáńtí yín. Bí n bá pàdé yín kọ̀rọ̀, wọ́n gbẹ̀mí yín tì lọ́wọ́.
Èmi lọ́wọ́ sọ di ọba nù kòtò.
Tí n bá ṣe tán tí wọ́n pa gbogbo yín run, kò sí ẹnìkankan tó lè yẹ̀ lọ́wọ́ ẹ̀wò. Èèyàn ni ó ní àbẹ́bọra, ọ̀sẹ̀ kúkú yọjú sí mi.
Òrèrè ayé ló ní bàbá yẹ ayé lọ sí pẹ̀pọ̀ gẹ́rẹ́rẹ́.
Kó o parẹ́.
Kó o sì gbé.
Mẹ́rin kan lẹ mọ̀, ẹ tí ì mọ mẹ̀mẹ̀.
Ó pọ̀ fún ọ.
Sẹ́nu ọba yìí ká ọmọ rẹ̀ ni.
Bílùú bá wà ń dàrú níṣojú àwọn àgbà, ariwo àìmọ̀ wá wù wọn láyé ọmọ pa kiri.
Ẹ àìmọ̀sọ́kọ̀ ẹ̀ tún pọ̀ lónìí.
Ọdọọdún eléyìí wò.
Arọ́rí gbàgbé o, lónìí ni kò ní dọ̀la.
Ẹ̀rí gbẹ́nu gbọ́fọlálá lórúkọ tá a pè bọ̀. Àmọ́ ṣùṣù gbẹ́nu gbẹ́fọ̀ lórúkọ tá à ń pẹ̀tù. Túkẹ́ àfọ́kẹ́ àbọ̀sálẹ̀ jẹ́ lórúkọ tá à ń pọ̀ àwọn ìyá mi òṣòro mọ̀ngà. Ẹ bá mú un kò gbọdọ̀ fún. Àgbọn sínú tẹ́gbọ́n.
Ilẹ̀ o, ọ̀gbàgbà, ọ̀gbìgbì, ọ̀mìmì, ẹ lanu yín, àlejò ń bọ̀.
Coming soon on Okiki Premium TV.